Kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ fi kí gbogbo àwọn nurses all over the world, àwọn tí wọ́n jẹ́ qualified RMN àtàwọn tó jẹ́ qualified RN. In fact, mo appreciate yín, mo appreciate yín o. Kò ń ṣiṣẹ́ díẹ̀, mo mọyì yín. Then mo tún wá fẹ́ sọ fún gbogbo ẹ̀yin òbí, ẹ jọ̀ọ́, ẹ tọ́mọ yín o. Whatever it takes láti tọ́ ọmọ ẹ, láti jẹ́ kí ọmọ ẹ lọ sí school, bó jẹ́ kó o ta anything kó o fi jẹ́ kọ́mọ ẹ lọ sí school, jọ, ẹ tọ́ ọmọ yín o, ẹ tọ́ ọmọ yín. Mo mọ tí mò ń sọ o. Ẹ jẹ́ káwọn ọmọ yín lọ sí school, kan lọ sílé ìwé o. Èyí tí ọpọlọ ò bá gba ìwé, ẹ jẹ́ kó lọ kọ́ṣẹ́. As far as I'm concerned, mi ò believe wípé ọpọlọ ọmọ kan wà tí ó gbàwé. Ó depend lórí upbringing àti background èèyàn, kọ́lọ́n kó ṣàánú èèyàn ni. But èyí tó bá kù díẹ̀ káàtó fún tẹ̀rí pọ́pọ́lọ ẹ̀ ò tètè gbàwé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó lọ kọ́ṣẹ́. Ìwọ tó o bá wá fẹ́, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ nurse ní Nàìjíríà náà, tẹ́ jẹ́ qualified nurse, mo appreciate yín, mo kí yín pé ẹ kú iṣẹ́ takuntakun. Bó tilẹ̀ jẹ́ pé àwọn afọsàn kọ́ abẹ́rẹ́ gígún, àwọn auxiliary nurses, àwọn tó lọ fọsàn kábẹ́rẹ́ ní ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ hospital, tó lọ ń fi ọsàn tó fi ń lọ ń kọ́ bí wọ́n ṣe ń gún abẹ́rẹ́, tí ẹ̀yin lẹ jẹ́ kí nurse kó níyì nílùú yẹn. Ẹ̀yin àwọn tó lọ sí school, university, tó lọ ṣe nursing, ẹ̀yin afọsàn kọ́ abẹ́rẹ́ gígún, tó jẹ́ pé tẹ́ bá lọ, ẹ máa lọ ṣe auxiliary nurse, ẹ wá lọ sọ láàárín 6 months, ẹ̀yin náà ti lọ dá clinic lẹ̀ níwájú ilé yín, ẹ ti lọ dá ṣọ́ọ̀bù ògùn lẹ̀, ẹ lẹ́ ń tóògùn, ẹ lẹ́ ń gbẹ̀bí, ẹ lẹ́ ń gún abẹ́rẹ́. Ọsàn dẹ̀ lẹ́ fi kọ́ abẹ́rẹ́ gígún o nínú hospital. Ẹ lọ sí school o. Ẹ jẹ́ ya lọ wá nǹkan ṣe síra yín. Ayé àtijọ́ ni nursing ò tà, kò dẹ̀ gbogbo all over the world ní diaspora, nursing ó wà lára àwọn iṣẹ́ tó tà jù. Ẹ̀yin tẹ́ ń fi ọsàn gún abẹ́rẹ́, ẹ̀yin auxiliary nurse tẹ́ lọ ń fi ọsàn gún ọsàn kọ́ bí wọ́n ṣe ń gún abẹ́rẹ́, ẹ máa lọ ra ọsàn, ẹ wá lọ ra wọ́n fún yín ní injection tẹ́ máa fi gún ọsàn láti fi kọ́ bọ́ ṣe ń gábẹ́rẹ́. Ẹ̀yin lẹ ń ba profession yẹn jẹ́ ní Naija. Èyí tó bá ti mọ̀ pé òun ò lè lọ sí school of nursing, jọ nítorí Ọlọ́run, lọ wá nǹkan míì ṣe, torí láàárín 6 months ẹ ti lọ sẹ́gbẹ̀ẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ hospital, ẹ sáré lọ kọ́ kínní bẹ̀. Ká tó wí ká tó fọ̀, ẹ ti gbé ṣọ́ọ̀pù síwájú ilé, ẹ lẹ́ ń ta oògùn, ẹ lẹ́ ń gbẹ̀bí. Ẹ lè rí di ẹ mọ̀ yàtọ̀ láàárín diastolic àti systolic, láàárín diastolic àti systolic, ẹ mọ̀ yàtọ̀. Ẹ mọ̀ bọ́ ṣe, ẹ mọ̀ nǹkan kan tó ń pè ní sat. Mi rò bóyá ẹ mọ̀ bọ́ ṣe ń ṣe BM. Gbogbo ẹ̀yin tẹ́ lọ ń gún ọ̀sìn, tẹ́ lọ ń ṣe auxiliary nurse yẹn, tẹ́ lọ ń fi ọsàn gún abẹ́rẹ́ yẹn, ẹ̀yin lẹ́ ń ba iṣẹ́ yẹn jẹ́ fún àwọn qualified nurses. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ qualified kìíní ní nurse ní Nàìjíríà, I give kudos to you. Tẹ́ ẹ mọ̀ tẹ́ ń ṣe, I give kudos. Ẹ̀yin tẹ́ lọ university, tẹ́ lọ ṣe ni o, kò ń ṣe ẹ̀wọ̀n afọsàn kábẹ́rẹ́ gígùn o, tó máa lọ ní ṣọ́ọ̀bù síwájú ilé tán pé àwọn náà wà lọ wọ kíní aláwọn nọ́ọ̀sì, àwọn nọ́ọ̀sì jẹ̀kúrú jẹ̀ka, àwọn kúkúrú nọ́ọ̀sì, àwọn yẹn kọ́ mò ń bá wí. Nǹkan tó mú mi sọ̀rọ̀ yìí ni wípé, ah, téèyàn ò bá wọ́n ní àìrìn jìnnà ni ò jẹ́ ká arábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Tó bá rí tó ẹ bá rìn àríbi tí pẹ́pẹ́yẹ ti gbọ́n mọ́ pọ̀n. Mo tún kí ẹ̀yin nurses, ẹ̀yin tẹ́ jáde ní yunifásitì, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa, pàápàá ẹ̀yin tẹ́ wà ní yunifásitì, tẹ́ wà ní Naija, tẹ́ bá fẹ́ lọ ṣe nursing, ẹ lọ sí school of nursing, ẹ lọ sí university, ẹ lọ sí recognized school. Ẹ stop láti máa lọ máa fi ọsàn kọ́ abẹ́rẹ́ gígún. Ẹ lọ sí qualified school, ẹ lọ sí qualified school of nursing, because lára àwọn iṣẹ́ tó tà jù nílùú òyìnbó ni nursing wà. Pàápàá ìwọ tó bá ti ní ìpinnu láti travel abroad. Ṣe mọ̀ pé ní ayé àtijọ́, tó bá ọmọ bá lóun fẹ́ lọ ṣe nurse, mo fẹ́ lọ ṣe nursing, àwọn òbí ẹ̀ lè máa gbà. Kò dẹ̀ sí ania nọ́ọ̀sì tó lè lọ sí Ọpẹ́ Olú hospital tó lè lọ kọ́. Kí ló fẹ́ lọ kọ́ ní yunifásitì fún? Kò rí bẹ́ẹ̀ mọ́ o. Ó ń tà nílùú òyìnbó o. Ó wà lára àwọn iṣẹ́ tó ń gbéyàn níyì, ó wà lára àwọn enviable jobs nílùú òyìnbó o. Ó ń tà nílùú òyìnbó. Ìwọ tó bá wà nílé, tó bá ṣe sáyìn, tó bá fẹ́ lọ ṣe nursing, jọ lọ ṣe ní yunifásitì tó gbayì, Lọ ṣe ní university, lọ ṣe ní school of nursing tó wà recognized. Má lọ fi ọsàn kọ́ abẹ́rẹ́ gígún, má lọ fi mannequin kọ́ abẹ́rẹ́ gígún, má lọ kọ́ abẹ́rẹ́ gígún ní ẹ̀gbẹ́ Ọpẹ́ Olú Nursing nítorí pé o fẹ́ lọ ṣí chemist síwájú ilé. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bà profession yìí jẹ́ fún àwọn tó jẹ́ irú ìlú yìí sí wọn bí aláyẹ rẹ̀ kó sọ pé o ní pin, o wá fẹ́ lọ dá kíní fẹ́, o fẹ́ lọ máa tògùn wọn bí ẹ dá kó ṣe. Èmi mo sọ pé tí bá ti rí àwọn nǹkan tí ó da nílùú yìí téèyàn lè mú lọ sí Naija, ibi tí mo ti wá, màá máa sọ ká lè kọ́gbọ́n bẹ̀. Ó yẹ kí ìjọba kó dojú sí gbogbo àwọn tó lọ fi ọsàn kọ́ abẹ́rẹ́ gígún, tó wá lọ ń ṣí ṣọ́ọ̀bù pékerépekere chemist síwájú ilé. Ó yẹ kí ìjọba create system tó máa máa regulate wọn, tó máa máa sanction wọn, tó máa máa tójú sí nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pera wọn ní nọ́ọ̀sì oní afọsàngún abẹ́rẹ́, ọsàn náà lọ fi ń kọ́ abẹ́rẹ́ gígún, auxiliary nurses tó ń dẹ̀ lọ ń gún, tó lọ ní chemist tí wọ́n irú bí ìlú yìí sìn, ò lè ra oògùn kankan jáde. Àwọn oògùn kan wà tó yẹ pé wọ́n ń pè ní tó lè rà ní counter, bí àwọn paracetamol. Tó bá fẹ́ ra paracetamol nílùú yìí gan, o ò lè ra ju pack méjì lọ at a time, wọn ò ní gbà. Àwọn oògùn kan wà tí jẹ́ pé wọn ò bí ẹrẹ with prescription ni. But àwọn onínọ́ọ̀sì tó lọ ń ṣe abẹ́rẹ́ gúngún, tó lọ ń kọ́ ọsàn, tó lọ ń fi ọsàn kọ́ abẹ́rẹ́, àwọn auxiliary nurses, wọ́n ní chemist níwájú ilé wọn. Kíjọba kó tójú sírú nǹkan báyẹn. Irú àwọn tó ń polo, tó ń kiri oògùn káàkiri ní títì, tó máa ń gbé oògùn sórí tẹ́, wọ́n á ka Zobotone, wọ́n á ta kinní kan tone, wọ́n á ta kinní kan, wọ́n á gbé sórí, wọ́n á máa kiri. Níbo ni wọ́n ti kọ́ iṣẹ́ pharmacist? Níbo ni wọ́n ti, níbo, ta ló certify wọn láti jẹ́ pharmacist tí wọ́n fi ń ta oògùn fáwọn èèyàn? Irú àwọn nǹkan yìí tí n bá rí nílùú yìí, ó máa ń jẹ́ káyé kí inú mi bàjẹ́ torí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú mi. Irú àwọn èèyàn yìí náà ń waste life èèyàn dànù. You cannot do it. O ò lè ṣe nílùú yìí pé kò gbọ́ ọjà sórí. A mọ̀ pé country wọ̀ wà develop tó ìlú ìbáwa náà la máa ṣe gbogbo ẹ̀kọ́ la máa blame ìjọba. Àwa gan ń para wa dànù. O ò lọ sí school of nursing, o ò lọ ṣe pharmacy ní university, o dẹ̀ wá lọ ń gbé àtẹ oògùn, o lọ ń tà fún àwọn èèyàn. O lọ sí chemist síwájú ilé ẹ̀ nítorí pé o lọ kọ́ iṣẹ́ ní ẹ̀gbẹ́ Ọpẹ́ Olú Hospital. O lọ fi ọsàn àti mannequin, o lọ fi ń kọ́ bọ́n ṣe ń gún abẹ́rẹ́. O wá ti sọ̀rọ̀ ẹ̀ di nọ́ọ̀sì ọ̀sán gangan. Ìjọba Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi ojú sí kinní yìí. Gbogbo àwọn tó ní pékeré jẹkẹrẹjẹkẹrẹ chemist ọ̀ràn níwájú ilé, tí wọn ò mọ bọ́n ṣe ń read blood pressure èèyàn, tí wọn ò mọ bọ́n ṣe ń ṣe BM, tí wọn ò mọ bí wọ́n ṣe ń ṣe oxygen level èèyàn, sat èèyàn, tí wọ́n dẹ̀ ní wọn ò tiẹ̀ wọn ò ní wọn ò ní machine tí wọ́n fi ń wo blood pressure, wọn ò ní èyí tó yẹ kí wọ́n lò, wọn ò mọ̀ lò, wọn ò mọ̀gbà tó high, wọn ò mọ̀gbà tó low jù, wọn ò mọ̀ pé tó bá low jù, kí ló yẹ kó ṣe, wọn ò mọ̀ tó bá yẹ pé ó high jù, wọn ò mọ̀ nǹkan tó yẹ kó ṣe, wọn ò mọ̀ nǹkan tó ń pè ní NEWS scores. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn nọ́ọ̀sì jẹ̀gẹ́rẹ́jẹ̀gẹ́rẹ́, àwọn nọ́ọ̀sì tó lọ fi ọsàn kọ́ abẹ́rẹ́ ní ẹ̀gbẹ́ ilé, kí ló ń pè ní NEWS scores? Wọn ò mọ̀. Irú àwọn èèyàn á dẹ̀ máa ta oògùn fún àwọn èèyàn, wọn láwọn ní chemist níwájú ilé. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ bá wa fojú sí, ẹ bá wa fojú sí, nítorí pé ó involve ẹ̀mí èèyàn. Nǹkan tó bá involve ẹ̀mí èèyàn níbí báyìí, wọ́n máa ń káràmásìkí ẹ̀ ni. Mo sọ pé nǹkan tó bá da nílùú yìí, èmi á máa sọ kí àwọn èèyàn máa gbọ́ nílé. Ẹ bá wa fojú sí. Tí n bá rí, mi ò kí ń sọ. Àwọn tí wọ́n ń kiri oògùn, kí ni ta ló certify wọn wípé wọ́n lè kiri oògùn, wọ́n lè ta oògùn fún yàn? Ta ló sọ bẹ́ẹ̀ pé wọ́n lè ta oògùn fún yàn? It has to do with life. Ẹ jẹ́ bá wa fi ojú sí, ẹ bá wa fi ojú sí, ẹ bá wa. Mi ò sọ àwọn qualified nurses tó wà ní Nàìjíríà tó ń lọ sí recognized school of nursing. Mi ì sọ àwọn tó lọ sí university lọ ṣe nursing. Mo ń sọ àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ nursing, àwọn tó fi ọsàn lọ kọ́ abẹ́rẹ́ gígún, àwọn tó fi mannequin lọ kọ́, àwọn auxiliary tó wọ́n lọ kọ́ iṣẹ́ ní hospital. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa wá nǹkan ṣe sí. Ẹ̀yin ìjọba Nàìjíríà, ẹ bá wa wá nǹkan ṣe sí. Mo mọ̀ pé gbogbo ẹ̀kọ́ níjọba máa ṣe. Àwa gan, ó yẹ ká fúnra wa náà ká mọ àwọn nǹkan tí ò da yàtọ̀ sí nǹkan tó da.
Gbogbo ẹ̀kọ́ ni, but eléyìí tí mò ń sọ yìí, tí n bá rí mi ò kí ń sọ. Ẹ bá wa wá nǹkan ṣe sí. Lẹ́ẹ̀kan sí, I give kudos to all registered nurses all over the world. Iṣẹ́ lẹ ṣe. Mo mọ tí mò ń sọ. Iṣẹ́ lẹ ṣe. Kéèyàn tó gba PIN nílùú yìí, kó o tó di registered nurse nílùú yìí àbí registered mental health nurse nílùú yìí, wàá ṣe báyìí kó tó gba PIN ẹ. Tó bá dẹ̀ gba PIN ẹ tán, wàá máa kẹ́ bí ọmọ, nítorí tó bá miss bí ẹ tó bá gbà yí ẹ bàjẹ́ nìyẹn. But ẹ jọ, kí ló ń ṣẹlẹ̀ nílùú wa? Ẹ̀yin tí ẹ lọ ṣe auxiliary, tẹ́ ń ní chemist síwájú ilé, tẹ́ ń gbẹ̀bí, ìjọba, ẹ bá wa fi ojú sí. Ẹ̀yin tẹ́ ń kiri oògùn capsule oríṣiríṣi, ìjọba, ẹ bá wa fi ojú sí. Irú ẹ̀ ń ṣẹlẹ̀ nílùú yìí, ẹ bá wa fojú sí. Ìyẹn gbọ́ tìta ó jókòó. Ẹ̀yin èèyàn mi, ẹ pàdé mi lọ́la lórí ètò níbi tá a ti máa sọ̀rọ̀ ẹ̀yin obìnrin tẹ́ ń sáfókó. Kí ni ó fà tẹ́ fi ń sáfókó? Àwọn ìyá, àwọn ọkùnrin ní kí n bá wọn bí yín pé ṣé okó ń gún yín lábẹ́ ni, àbí okó jẹ́ ègún fún yín lábẹ́, àbí kí ló, àbí okó jẹ́ eégún? Kí ló dé tẹ́ fi ń sáfókó? Kí ló ṣẹlẹ̀ tẹ́ fi ń refuse okó? Pé kí n bí yín, kí ló ń ṣe yín gan? Then a sọpá máa sọ oríṣiríṣi ìdí àti bí a ṣe lè do wọn. A máa conclude ẹ̀ lọ́la. Ẹ ìwọ tó sọ wípé òbò ìyàwó ẹ, ó describe ẹ fún mi, fẹ́ sọ lẹ́nìí, à sọ lọ́la. Ẹ jọ, nǹkan tó ṣe pàtàkì, ẹ̀yin ìjọba, ẹ bá wa fojú sí àwọn tó lọ ń fi ọsàn gún kọ́ abẹ́rẹ́ gígún, àwọn tí wọ́n ń fi mannequin lọ kọ́ abẹ́rẹ́ gígún, àwọn auxiliary nurses tó ń lọ sí àwọn hospital lọ kọ́ abẹ́rẹ́, tó ń lọ sí university. Wọ́n ń baṣẹ́ jẹ́ fún àwọn tó jáde, àwọn tó lọ university, àwọn tó lọ sí school of nursing. Wọ́n ń baṣẹ́ jẹ́ fún wọn. Wọ́n ká tó wí ká tó fọ̀, láàrin oṣù 6, wọ́n á ti ní ṣọ́ọ̀bù, wọn láwọn ń ta oògùn. Ẹ bá wa fojú sí. Ire o. Ó yẹ kí n máa lọ bọ̀, ẹ jẹ́ kí n sọ ilé. Gbogbo ẹ̀yin tí ẹ ní problem pẹ̀lú quick ejaculation àti gbogbo ẹ̀yin tó kó yín òṣìṣẹ́, ẹ pé Ọ̀yọ́ Model. Mo ti sọ fún yín pé iṣẹ́ wọn débẹ̀ ni. Tí ò bá rí bẹ́ẹ̀, ẹ padà pè mí kẹ́ kíkà bọ̀ mí lójú. Ẹ pè Ọ̀yọ́ Model sórí +2348068220707, +2348068220707. Ire o, ó dàbọ̀.